Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kí ni ìfàmì òróró yàn náà ń ṣe? Àkọ́sórí wa láàrin nínú ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 38. Àní Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ó ń kiri ṣe oore, tí ń ṣe dídára gbogbo àwọn tí èṣù sì ń pọ́n lójú nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Ìṣe àwọn Àpọ́stólì orí 10 ẹsẹ̀ 38. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé àwọn Onídàájọ́ orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 10 tí dé ẹsẹ̀ 16. Àwọn ọkùnrin Júdà sì wí pé, nítorí kí ni ẹ̀yin ṣe gòkè tọ̀ wá wá? Wọ́n sì dáhùn wípé, láti de Sámsónì li àwa ṣe wá, láti sì ṣe sí i gẹ́gẹ́ bí ó ti ṣe sí wa. Nígbà náà ni ẹgbẹ̀ẹ́dógún ọkùnrin Júdà sọ̀kalẹ̀ lọ sí pàlàpálá àpáta Étámù. Wọ́n sì wí fún Sámsónì pé, ìwọ kò mọ̀ pé àwọn Fílístínì lé aláṣẹ lórí wa? Kí ni èyí tí ìwọ ṣe sí wa yìí? Òun sì wí fún wọn pé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sí mi, bẹ́ẹ̀ ni èmi ṣe sí wọn. Wọ́n sì wí fún un pé, àwa sọ̀kalẹ̀ wá láti dè ọ́, kí àwa kí ó lè fi ọ́ lé àwọn Fílístínì lọ́wọ́. Sámsónì sì wí fún wọn pé, ẹ búra fún mi pé ẹ̀yin tìkára yín kì yóò pa mí. Wọ́n sì wí fún un pé, rárá o, dídè ni àwa ó dè ọ́, a ó sì fi ọ́ lé àwọn Fílístínì lọ́wọ́, ṣùgbọ́n ní ti pípa àwa kì yóò pa ọ́. Wọ́n sì fi okùn tútù méjì dè é, wọ́n sì mú un gòkè láti ibi àpáta náà wá. Nígbà tí ó dé Léhì, àwọn Fílístínì hó bò ó, ẹ̀mí Olúwa sì bà lé e, okùn tí ó sì wà ní apá rẹ̀ sì wá dàbí okùn ọ̀gbọ̀ tí ó ti jóná, ìdè rẹ̀ sì tú kúrò ní ọwọ́ rẹ̀. Òun sì rí párí ẹ̀rẹ̀kẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ tuntun kan, ó sì na ọwọ́ rẹ̀, ó sì mú, ó sì fi pa 1,000 ọkùnrin. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Sámsónì sì wí pé, párí ẹ̀rẹ̀kẹ́ kan ni mo fi pa òkìtì kan, òkìtì méjì, párí ẹ̀rẹ̀kẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ kan ni mo fi pa 1,000 ọkùnrin. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ẹ̀rọ ìlọṣọ jẹ́ ohun èlò lásán àfi ìgbà tí a bá fi sínú iná. Nígbà tí a bá ti ẹ̀rọ ìlọṣọ bọ iná, yóò di ohun tí yóò mú aṣọ kúnná. Ẹ̀rọ móhùnmáwòrán jẹ́ ohun èlò lásán tí a so wáyà mọ́. Nígbà tí kò bá sí iná, ó kàn wà níbẹ̀, kò lè ṣe ohun kan. Ṣùgbọ́n ní kété tí o bá fi sínú iná mọ̀nàmọ́ná, ìwọ yóò lè rí ohun tó ń ṣẹlẹ̀ ní ibòmíràn ní àgbáyé. Èyí ni bí ìfàmì òróró yàn ṣe ń ṣiṣẹ́. Ó máa ń sọ ohun lásán di ohun pàtàkì. Nínú ìwé àwọn Onídàájọ́ orí 15 ẹsẹ̀ 14 sí ẹsẹ̀ 15, nígbà tí wọ́n mú Sámsónì wá síwájú àwọn Fílístínì tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe àjọyọ̀, Bíbélì wí pé ẹ̀mí Ọlọ́run bà lé e, ohun tí ó sì wà ní apá rẹ̀ dàbí okùn ọ̀gbọ̀ tí ó ti ń jóná. Lẹ́yìn náà, ó mú párí ẹ̀rẹ̀kẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́. Ní kété tí párí ẹ̀rẹ̀kẹ́ náà bá ìfàmì òróró yàn pàdé, ó di ohun ìjà fún ìparun ọ̀pọ̀lọpọ̀. Ìfàmì òróró yàn máa ń sọ ohun tí kò jẹ́ nǹkan di nǹkan ńlá. Iná mọ̀nàmọ́ná Ní bó ṣe wà dàbí iná. Ó lè má rí bẹ́ẹ̀ nígbà tí a ṣe òdiwọ̀n sí i kí a tó fà á sínú ilé rẹ. Ní ọ̀nà kan náà, iná ni ìfàmì òróró yàn. Nígbà tí Ẹ̀mí Mímọ́ bà lé àwọn ènìyàn ní yàrá òkè, wọ́n lè rí ẹ̀là ahọ́n iná lórí ẹnì kọ̀ọ̀kan. Ìyàtọ̀ tí ó wà láàárín kẹ̀kẹ́ àti ọ̀kadà ni iná. O lè rìn tó 100 kìlómítà lórí kẹ̀kẹ́ nípa lílo agbára rẹ, ṣùgbọ́n nígbà tí o bá ṣetán, wọ́n lè ní láti da omi lé ọ lórí. Ṣùgbọ́n bí o bá wà lórí ọ̀kadà, wàá rin ìrìn náà ní àkókò péréte àti láìsí wàhálà. Ohun tí àmì òróró yàn ń ṣe nìyẹn. Nígbà tí a bá rí ènìyàn tí ó ń ṣe iṣẹ́ bí ìgbà tí wọ́n pa ènìyàn 10 pọ̀, tí ó jẹ́ pé dípò kí ó rẹ̀ ẹ́, ó dúró digbí síbẹ̀. Ìfàmì òróró yàn ni ìyàtọ̀. Nítorí náà, nígbàkúùgbà tí a bá fi òróró yàn ọ́, ohun tí ò ń gbà ni agbára iná láti ṣe àwọn nǹkan tó ju agbára rẹ lásán lọ. Ìfàmì òróró yàn kì í ṣe fún kìkì àwọn olùṣọ́ àgùntàn nìkan. Dókítà tó ní àmì òróró yóò yanjú àwọn àìsàn tí àwọn dókítà yòókù kò lè ṣe. Oníṣòwò tó ní àmì òróró yóò ṣe àṣeyọrí ju ohun tí agbára rẹ̀ ká lọ. Nígbà tí ìfàmì òróró yàn bá bà lé ọ, a fi agbára fún ọ láti ṣe ju ohun tí o lè lérò pé o tiẹ̀ lè ṣe lọ. Fún àpẹẹrẹ, ìfàmì òróró yàn mú Èlíjà sáré ju kẹ̀kẹ́ Áhábù lọ, bí a ti rí nínú ìwé Àwọn Ọba Kìíní orí 18 ẹsẹ̀ 46. Olùfẹ́, mo lù ọ́ lọ́gọ ẹnu kí o máa wá ìfàmì òróró yàn Ọlọ́run. Yóò fún ọ ní ìsáré tètè tó lágbára, yóò sì yí ayé rẹ padà sí rere. Kókó inú ẹ̀kọ́ wa, kí ni ìfàmì òróró yàn náà ń ṣe? Ìfàmì òróró yàn máa ń sọ ohun lásán di ohun pàtàkì. Ìfàmì òróró yàn máa ń sọ ohun tí kò jẹ́ nǹkan di nǹkan ńlá. Ìfàmì òróró yàn máa ń fúnni ní agbára láti ṣe ohun tí èèyàn kò lè ṣe pẹ̀lú agbára rẹ̀ lásán. Ìfàmì òróró yàn wà fún gbogbo ẹni tó bá béèrè fún. Tí o bá ní ìfàmì òróró yàn, wà á ní ìyára féfé, ó máa ń fúnni ní ìyára féfé. Nígbà tí ìfàmì òróró yàn bá bà lé ọ, ìwọ yóò di ẹni ọ̀tọ̀. Orin Má kọjá mi Olùgbàlà. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Sámúẹ́lì kejì orí 17, orí 18 àti orí 19. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like
Péèjì yìí. Ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.